Drum in the African traditional communities has been an intrinsic part of their lives for centuries and countless generations. It is an ancient instrument used to celebrate all aspects of life. Unlike the Western culture, in which drumming is most often about entertainment, in Africa, drums hold a deeper, symbolic, and historical significance. They herald political and social events, attending ceremonies of birth, death, and marriage. In Nigeria, the bata drum is one of the most prominent percussion instruments that is known to be associated with the southwestern folks, popularly called the Yorubas. It is a double-headed drum shaped like an hourglass with one end larger than the other. The ensemble is used primarily for the use of religious or semi-religious purposes. The Yoruba people occupy Ogun, Oyo, Ondo, Ekiti, Osun, and Lagos states of Nigeria, although a substantial portion of the Kogi, Edo, and Kwara are also Yorubas. The history of the Bata drum dates back roughly 500 years and is believed to have been introduced by a Yoruba king called Shango. In a bid to get a first-hand information about this, we visited Kola Bata, a popular Bata drummer and maker who resides in Ilorin, the state capital of Kwara State. He talks briefly about the history of the drum.
Bàtá ti wá ti pẹ́. Bàtá sì jẹ́ ìlù tó bá Ṣàngó. Torí ìlù Ṣàngó ni bàtá. Ṣùgbọ́n a tún lè lù ú. A lè lù sí Ògún, a lè lù sí Ọya. Ọya yẹn náà la pè papọ̀ ní Ọ̀ṣun, just like Ọ̀ṣun Òṣogbo. Bàtá yẹn common tá a máa ń lù bẹ́ẹ̀. So kó tó di pé ayé wá dayé ọ̀làjú pá ń lù tẹ̀lé olórin àbáwọn bíi cultural kìíní àfi ń lù. Bàtá bá Ṣàngó wá, ẹ̀yìn Ṣàngó la ti rí bàtá, tàbí eégún tó bá le jù, ibẹ̀ la ti rí bàtá pẹ̀lú àwọn complete ẹ̀. Àìsábà rí bàtá pé bóyá kó kàn sáà dédé máa dá lọ nínú kó máa lù fún egúngún tàbí kó fẹ́ máa ṣe Ògún, tó bá fẹ́ bọ Ògún kí wọ́n lù ú. Ṣùgbọ́n bàtá yìí ti wá dayé ọ̀làjú yìí, à ń lù fáwọn olórin.
Also, a renowned and veteran drummer of this instrument gives an insight about the historical musical instrument.
Ṣe rí kó tó di pé ojú là báyìí, àwọn lọ́lá, àwọn alágbára, torí tí wọ́n ti gbọ́ bá ti lu bàtà, ìdí ogun ni wọ́n ti máa lu bàtà. Wọ́n máa fi bàtà sin Ṣàngó lọ sójú ogun ni. Ṣùgbọ́n nígbà tí ayé ti dayé ọ̀làjú, kò síbi téèyàn ti lè lu bàtà. Ilé oníkòómọ ni, ilé oníyàwó ni. Kódà níbi wọ́n bá ti ń ṣe òkú àgbà tí wọ́n yí ẹ̀yìn òkú àgbà padà tó jẹ́ tìbílẹ̀, wọ́n ń lu bàtà ń bẹ̀ torí bàtà ti di ìlú mọ̀ọ́ká lù.
Despite the long history, awareness of the instrument didn't spread until the 1800s slave trade, in which close to 300,000 Africans were brought to Cuba. The religion and beliefs which the Yorubas brought eventually spawned the creation of the first bata in Cuba around 1830. The bata drum is an ensemble with different sounds and functions, they explain.
Irú ẹ̀ ni àfihàn àwọn èèyàn ní bàtà mẹ́ta tó dàbí emele yẹn. Emele yẹn máa ń sọ̀túnmọ̀ dòrémí. Tá bá dẹ̀ fẹ́ lu rhythm, ayé èèyàn. But dòrémí yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá bá fẹ́ lu méjì la máa ń lu instead mẹ́ta emele yẹn. Méjì yẹn ló papọ̀ pẹ̀lú àwọn ilé àti ìyáàlù la fi máa ń lu the groove of bàtà. So àfikún ẹ̀ kó lè bá máa yé èèyàn tó bá fẹ́ lu àpapọ̀ ìlù, emele máa wà ńbẹ̀, àwọn ilé ò lè wà ńbẹ̀. Tí nílá bá fi wà ńbẹ̀, ẹni nílá yẹn máa back irú àwọn bíi Ṣaworoidẹ, á jẹ́ kó ráyè kí, èmi yẹn dẹ̀ máa wà ńbẹ̀. So but ká wá ní ká lu àwọn ìlù bàtà, ó wà fún ìlù Ṣàngó, Ògún, tá bá fẹ́ bọ Ọ̀ṣun, irú Ọ̀ṣun Òṣogbo festival. So àwọn tá ń lu bàtà fún nìyẹn. Ìyá ìlù bàtà, ó jẹ́ pé òun ní lead. So tó bá bẹ̀rẹ̀ làwọn yòókù tó máa tẹ̀lé. Ibẹ̀ la ti rí tí wọ́n bá fẹ́ jíjó Ṣàngó, Ìyá ìlù ní ó lead, káwọn àsọmọgbè omele kó tó tẹ̀lé. Tí a bá fẹ́ lù fún eléégún, èyí ó lu oríkì eléégún yẹn pẹ̀lú bàtà ńlá yẹn, àwọn àsọmọgbè náà máa tẹ̀lé. Ló fi jẹ́ pé olórí tó jẹ́ ìyá ìlù yẹn náà la gbọ́dọ̀ tẹ̀lé. So gbogbo nǹkan náà lólórí la fi sọ bàtà ńlá yẹn di olórí, àwọn àsọmọgbè ẹ̀ tí fi jẹ́ group.
Shango is a royal ancestor of the Yorubas and is believed to be a lover of this drum.
Ṣàngó ní jó bàtà. Ṣàngó Olúkòso àyànrànná. Ọ̀wọ̀, ọ̀wọ̀, Ṣàngó ọkọ Ọya olójú orógbó ẹlẹ́kẹ̀ obì wọn ní. Ṣàngó ní jó bàtà.
A professor of dance at the University of Ilorin, Kwara State, Nigeria, Ojuade Jelil, also speaks on this.
Sate, a drummer, was known for his expertise in bata drumming. And we were told that there was a particular year, Shango, being a warrior, a restless being, wanted to go to war, and he was looking for an instrument that will stimulate him. And they brought all sorts of instruments, ìgbín, agogo, the gong, the talking drum, hourglass drum, all other instruments were introduced, but he considered them as being too slow for him. Fortunately, one of the ensemble of bata was beating, that gudugudu, the round conical,
Omele Bata,
not even the omele bata, they call it gudugudu. In fact, it's attached to Dundun ensemble now. It was beaten and they used leather, two leathers just to roll it. It was rolled and immediately Shango heard that, in fact, he got on his knees and he was wondering that where did they put this kind of instrument before? We were told that he danced like a kilometer and came back. He said, "Oh yeah, drummer, roll it again for me." And since that day, Bata acquired that instrument and said, okay, they should always use the instrument to support his activities. And being what we are, it became an annual event that when they want to do Shango festival, Bata will follow, accompany Shango around.
Just as other musical instruments are made and put together, the bata drum also goes through different processes.
Kó tó di pé bóyá à ń lù ú, ibì kan náà ló ti bẹ̀rẹ̀ sí ṣíṣe. Torí oríṣiríṣi la máa ń ṣe. Igi yìí, ó ní àwọn orúkọ igi tí wọ́n máa ń fi lu, tá a máa ń lò fún ìlù bàtà. Igi ọ̀mọ̀, igi apá, igi ara, igi ọ̀mọ̀, igi apá, igi ara. So àwọn igi yẹn gbọ́dọ̀ jẹ́ igi tó bá wúwo, tó dẹ̀ sound. Àwọn igi kan ń bẹ tí ò dá, ẹ wo irú igi ìbẹ́pẹ, a sá lè fẹ́ fi ṣèlù. Irú àwọn igi míì wà tó jẹ́ pé tí ẹ bá fi ṣèlù, tó bá jábọ́, á fọ́. So àwọn igi yìí, wọ́n máa ń last dáadáa. Tí wọ́n bá sì ti gbẹ tán, tá a bá fẹ́ ṣe, á bẹ̀rẹ̀ láti orí agba. Agba yìí wà nínú igbó. Ibi òjò bá wà, ibẹ̀ ni máa ń wà. Ó rọ̀ dáadáa, a lè kákò, a lè nà án, ó máa rọ̀. A kọ́kọ́ ka sí etí ìlù báyìí. Tá a bá ka sí etí ìlù, a wá máa fi okùn yìí sí i. A fi yí. Tá a bá fi yí tán, a tó wá lè délé, a wá wá awọ. Awọ yẹn la wá fi, awọ yẹn á tutù, a wá fi gbé awọ yìí, a wá fi gbé awọ wọlé. Tó bá ti wá gbẹ tán, a tó wá fi tòkè yìí sí i. Torí ọwọ́ àbí tá a bá ń làágùn tí ò fi ní kan èyí tá a fi awọ àti idà yìí sí. Tó bá ti wá gbẹ tán, ló tó wá kan awọ ìgalà. Awọ ìgalà yẹn, odidi awọ ìgalà ni, a wá tọ́ tẹ́ẹ́rẹ́. A tọ́ tẹ́ẹ́rẹ́, a soak ẹ̀ sómi. Tá a bá soak ẹ̀ sómi fún bí ijọ́ kan àbí ijọ́ méjì, tó Wọ́n ti wá rọ̀ dáadáa, àti wá máa mú àwa igi bí téèyàn bá fẹ́ sásọ, àwa fi sára igi yẹn, àwa nà tútù yẹn, àwa ó máa expand, tó máa fà á lórí ijọ́ 3 nínú òrùn. Wọ́n lórí ijọ́ 3 nínú òrùn, á ti gbẹ. Tó bá ti wá gbẹ tán, láti wá mú jáde, àwa há, a máa ha wọn rẹ̀ tí òfin ní dàbí pé àbíkú wọn ṣe ṣe. Ẹ bá rí ẹ pé irun wà lára ẹ̀ báyìí, ẹ rí pé irun wà bí, ṣùgbọ́n tá a bá há, ó máa kó lè bá a neat. Tá a bá ti há tán, àtúnṣe á tó lè fi sí, á wà lọ bí òkun, a máa traces, a máa hun wọ́n ṣe máa ń hun ìlú, a máa hun wọ́n ṣe ń hun ìlú, a máa hun. Tó bá ti wá parí tán, níbi tó parí sí náà ni. Tó bá ti wá parí tí yẹn, òun náà la fi ń wé, òun náà ló sì continue. A wá fààyè lẹ̀ fún ọ̀já tá a fi sí lẹ́gbẹ̀ẹ́ ọ̀já yìí, ká lè bá aráyè fi sí. Tá a bá ti wá fọ̀já yẹn sí tán, a tún wá continue pẹ̀lú àwọn ọ̀sán yẹn títí níbi tó bá dé, tí ọ̀sán bíbá yìí bá dé, tí okùn yìí bá dé, okùn tí mo mú dání ló tó wá sà pé a parí rẹ̀. Tá a bá ti wá fà tán, a tó wá ṣe á fi ìdá yìí, a máa ń pè ní ìdá. Ìdá yìí, igi kan ní máa ń so oje yẹn, igi yẹn funfun ni, oje yẹn funfun ni. Tí èèyàn bá rọ́ sínú agolo, ó white, á wá fi pupa díẹ̀ sí i, wọ́n á gbé kaná, á wá dìge wá, ó máa le dáadáa bẹ̀ láti wá gé, á wá gún. Nígbà tí èèyàn bá gún yẹn, máa gún. Tó bá ti wá rọ̀, á tó wá ṣe á fi sí bíbá yìí. Bí tí mo sọ lẹ́ẹ̀kan pé nígbà tá a ti fi sí, ó ń dún bákan, dídùn rẹ̀ kò yé èèyàn. Ṣùgbọ́n tá a fi kíní yẹn sí, ó wá jẹ́ kó vibrate, ó wá ń dún tó ń vibrate. A sì máa ń lo, tá a bá fẹ́ lù ú, àwọn nǹkan tá a máa ń lò, a máa ń lo awọ àti rọ́bà. Awọ ní àwọn èèyàn tí ń jẹ pọ̀nmọ́, a sábà rí awọ lò tààrà mọ́. Làwọ̀ ìfẹ́ fi scarce, awọ là máa ń lò nílẹ̀ Yorùbá, awọ ló bá wá. Ṣùgbọ́n a lè wà nínú AC ńgbà míì kó tutù mú, tàbí bí tá a bá sá sí torí òrùn, ajá lè gbé jẹ, a ní rí mọ́. Ní tá a fi dọ́gbọ́n sí pé bóyá à ń lo ike plastic nìyẹn.
However, dance is said to be an integral part of music or any form of rhythmical syncopation. Both, especially among the Yoruba people of Nigeria, are said to have emanated from the spiritual worship or recreational social activities. Let us also look into the Yoruba and Bata performance culture.
Dancing, it has, naturally we rely on two types now. The fast tempo movement type and the low tempo movement type. The fast tempo is what we call Gbamu. The Gbamu involves the use of shoulders, jerking of the body. It might be once, twice, or thrice, depending.
Yoruba call it Eja.
Eja. You know, Gbamu is, it involves Eja because you have to use the shoulders to, Eja is what they call breaking it. You understand?
Okay.
Abula mẹ́ta mẹ́ta, gba gba gba, abula méjì méjì, gba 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 gba. You understand? You know, those are, you know, but the other slow mid tempo is known as Ewo. It's like it has a very slow movement whereby you can wriggle your body and dance regal, you know, more of royalty steps, you understand? So it's like you have the fast one and the slow one.